Ẹ̀yin èèyàn ilé ìwò lẹ ṣe káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ̀wà gbogbo lè ń kọ́ gist tiẹ̀ ní bí a ṣe gbọ́ ò. Wọ́n ní àǹtí wa M. Ṣé mọ̀ pé a sọ fún yín pé nínú previous gist tá post pé wọ́n kó ẹrù lọ sí olórí mansion èyí tí kábíyèsí rà fún wọn, tí wọ́n ní kábíyèsí ò dá wọn lóhùn, wípé kábíyèsí ignore wọn. Wọ́n ní ṣe ni àǹtí wa break inú ilé yẹn o. Wọ́n ní security wọn òun ló break into that house tí wọ́n fi kó ẹrù wọlé. Wọ́n nítorí pé bí wọ́n ṣe ń pe kábíyèsí, kábíyèsí ignore wọn, wọ́n dúró for hours níta. Wọ́n ní ṣe ni wọ́n break into that olórí mansion láti kó ẹrù wọn sí inú ilé. Ẹ̀yin èèyàn ilé, nǹkan tá a tún gbọ́ nìyẹn allegedly, tó bá jẹ́ pé lóòótọ́ gist yìí ó true. Nǹkan tá a gbọ́ nìyẹn, ẹ̀yin èèyàn ilé. Ó yà wá lẹ́nu nígbà tí a gbọ́ pé àǹtí wa break into that olórí mansion. Ṣé ẹ mọ̀ pé ìgbà tí kábíyèsí ti ń sọ fún wọn pé kí wọ́n kó ẹrù wọn kán lọ sí olórí mansion, wọn ò dáhùn. Ìgbà yẹn ni wọ́n ń lérí tán ń léka pé àwọn ò ní lọ ibi kankan, kò síbi kankan táwọn ń lọ. Wípé ilé ọkọ àwọn làwọn wà. Kábíyèsí ò dẹ̀ sọ̀rọ̀, kábíyèsí ń wò wọ́n. Kó tó wá di pé wọ́n ní pé ara bẹ̀rẹ̀ sí ń wú wọn nínú palace. Pé anytime tó bá ti wọnú palace tí ò ń ṣe pé kábíyèsí ló pè wọ́n, wọ́n ní ara ń gbẹ wọn ni o. Wọ́n ní so, wọ́n ní ìgbà tí kábíyèsí wá bẹ̀rẹ̀ sí gbé restriction lé wọn wípé kò sí olórí kankan tó lè wá sí inú palace yẹn àfi tó bá ní function àbí tó bá ní nǹkan ṣe nìkan náà lè wá. Wípé wọ́n fi àyè gba any of them láti wá sí inú palace kábíyèsí àfi tó bá ní nǹkan ṣe. To the extent pé kábíyèsí wọ́n tún gba gbogbo àwọn event tó máa ń ṣe, wọ́n gbé fún Dr. Elizabeth. Bí a ṣe gbọ́, wọ́n ní 20% of the event ní Dr. Elizabeth máa máa ṣe. Wọ́n ní 60% òun ni Queen Naomi máa ṣe. Wọ́n ní 20 tó kù òun ni wọ́n pín fún àwọn olórí tó kù. Ẹ̀yin èèyàn ilé, ẹ jẹ́ kí n kí ẹ̀yin olólùfẹ́ mi ní ilé lóko àti lẹ́yìn odi pé ẹ káàbọ̀ sí Mashola Gist TV.
Mashola Gist TV àtúndé, Mashola Gist TV àtúndé, àtúndé bí a ṣe ń dé. A kí ọmọdé, a kí àgbà, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Mashola dé o, àtúndé, àgbétutù dé, àgbétutù dé, àmú gist alálùbáríkà wá fún yín lórí public gist, lórí royal gist, lórí celebrate gist. Mashola túndé o, àtúndé, Mashola Gist TV àtúndé.
Ẹ̀yin èèyàn lé, èyí tún lágbára o. Èyí tún lágbára o. Wọ́n ní àǹtí wa M, wọ́n ní ṣe ló break, wípé security ẹ̀ ló bá break wọ inú olórí mansion. Tó bá jẹ́ pé allegedly òótọ́ ni gist yìí, bí a ṣe gbọ́ nìyẹn. Nǹkan tó dé tí àǹtí wa fi ń wu gbogbo irú ìwà báyìí kò yé mi rárá. Ẹ̀yin náà wo gist kan tá a sọ, tá ní pé wọ́n lọ gbé ọmọ kan wá láti Republic of Benin pé kó wá máa ṣe nǹkan ẹ̀gbin sínú palace kábíyèsí. Wọ́n dẹ̀ léèwọ̀ ni. Kí ló dé? Nítorí kí Queen Naomi má bàa fi wọnú palace náà. Ẹ̀yin èèyàn lé, abẹ́ẹ̀rí pé èyí tún lágbára. Ẹ dẹ̀ kí ń ṣe Ọlọ́run. Ọlọ́run nìkan lọba tó máa ń ní nǹkan òun ṣe, òun ti ṣe tán. Ẹ̀yin ò kí ń ṣe Ọlọ́run, ẹ lè ṣe nǹkan yìí tán. Nítorí wípé Ọlọ́run ti fi kábíyèsí àti Queen Naomi, wọ́n ti fi fúnra wọn. Kò sí nǹkan tí ẹ lè ṣe, ẹ lè pa iná ìfẹ́ wọn. Ẹ lè pa iná ìfẹ́ wọn. It's either kẹ́ rọra fi wọ́n sílẹ̀ kẹ́ jáwọ́. Kí Kí ló dé? Wọ́n lọ break into olórí mansion láti kó ẹrù ẹ̀ wọbẹ̀. Ah, ó lágbára o, ó lágbára o. So ìgbésẹ̀ tí kábíyèsí máa gbé àmọ́, ṣùgbọ́n èmi mọ̀ pé kábíyèsí tán dákẹ́, wọ́n ní nǹkan tó fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí. Tá bá dẹ̀ tí wá gbọ́ update, a máa jẹ́ kí ẹ gbọ́, ẹ̀yin èèyàn lé. A dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ wa lọ́kùnrin àti lóbìnrin. A dúpẹ́ fún ìfẹ́ tí ẹ ní sí channel wa. Ọlọ́run Elédùmarè á bá wa gbé ọwọ́ yín sókè o. Àṣírí yín ò ní tú o. Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere. Ẹ bá mi fún fídíò yìí ní thumbs up. Please share this video, like and subscribe. God bless you all.